Lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yoruba Nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land.
It's Christmas! Hello, my name is Beyonce. Hello, my name is Kanye. Merry Christmas and Happy New Year!
Heritage Television kì í o. Kérésìmesì ọdún tí. Wọ́n.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Heritage Television kìyìn o.
Kérésìmesì ọdún ti
Wọ́n ní ká lówó lọ́dún tuntun.
Ọdún olówó, ọdún ayàpọ̀.
Ọdún Kérésìmesì o.
Ìgbà sàn wá tilétilé.
Ẹ wá gbọ́. Àwùjọ níláárí, àwùjọ rọ́nà gbégbà o. Nínú ọdún tuntun tó wọlé wa o. Heritage Television ló sọ fún wa o.
Kérésìmesì ọdún ti dé.
Ọdún ti dé o.
Ọdún olówó, ọdún ayàpọ̀.
Ọdún ti dé, ọdún wọlé mọ́.
Ìgbà yà sàn wá tilétilé.
Ìgbà yà sàn wá o.
Heritage TV.
Wow. Àkèrè lọ́sàn-án. Lónìí, eégún lọ́sàn-án. Abẹ́ ìwọ̀n parí eégún lọ́sàn-án ni. Wọ́n ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu pé àbí ẹ̀wà ago ni ló ń ṣe yín náà. Bẹ́ẹ̀ sùn náà lè ní àbáṣà ní kẹ́ wá búra ẹ lọ́sùn. Wọ́n dẹ̀ sùn láago 4, wọ́n dà aago 8, ṣé kò yẹ kó dìde nílẹ̀ náà? Àbí ìyẹ kó mú ògógóró kó tó lọ sùn. Ìwọ̀n àwí. Ọba Olúwa ni yóò ṣe. Ẹ má bínú, ẹ jẹ́ bá ń yí kíní ọ̀hún sókè nítorí pé mi ì mú síbi tó yẹ kí n mú sílẹ̀ tẹ́lẹ̀ ni. Thank you very much for alerting me on that. Hello, what about now? Is it better now? Okay, I'm sorry. I'm sorry before. That was 100% my fault because I didn't turn the volume up properly before. Well, I'm sure you guys can hear me clearly now. Can you? No voice. But there's voice now. Volume, please. No voice, no volume, no voice, no volume. Ẹ sọ Yorùbá, bóyá tẹ bá sọ Yorùbá, àwọn àti tèmọ̀ nǹkan tẹ́ ẹ sọ. Well, I'm sure you guys can hear me clearly now. Can you? Okay. Have you lost me or can you hear me now? I'm sure you can hear me now. So it's probably even too loud now. So let's turn it down a little bit because I don't like it when it starts touching red. Red is danger. Okay, the voice is okay now. Bóyá kí n tún bẹ̀rẹ̀. Ṣé kí n tún bẹ̀rẹ̀? So àwọn àjàsà tí mo kọ́ sọ lára àkọ́kọ́ yẹn, ẹlẹ́gbọ̀n díẹ̀ bẹ́ẹ̀ kò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. So kí lẹ sọ, ṣé kí n tún bẹ̀rẹ̀ ni? Bàbá rẹ̀, I thank God for your life, for standing for truth, focus and way forward. Yeah. Okay. Mo ní a kì í rí wúrọ̀ sàn aago 8:30, ọkùnrin onírọ̀ ẹ̀ tún dé, ó mọ bó ṣe ń parọ́ ṣáá. Heritage ó parọ́ dànù. Ìjọ tó ní kó wá búra níṣẹ́ ló lóun lọ sùn láti aago 4 dé aago 8:30. Nígbà fẹ́ sùn oorun alẹ́ gan, ṣé kò tí ì tó kí n dìde ni? Afẹ́fẹ́ kí n la kí n fa lálá ni. Tí n bá mọ tí kí n tó lọ sùn gan, màá ti jí náà, ẹ take it easy náà. Èèyàn wa, ẹ kú ọdún, ẹ kú ìyèdùn ọdún yìí yóò yàgò fún gbogbo alágbára Elédùà. Ní agbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, gbogbo eré tà ń sá lórí ilẹ̀ Yorùbá yóò tẹ̀ wá lọ́wọ́. Báyé fẹ́, báyé kọ̀, nítorí pé Ọlọ́run fúnra ara rẹ̀ ó ti fi àṣẹ sí i. Ṣùgbọ́n kò sí bọ́lọ́run ṣe lè fàṣẹ sí tó. If you don't do it the way we're supposed to do it, we might be wasting our time. I have some few stories to tell, and I will try as much as possible to kí n yànnàná ẹ̀ ní tó máa yé wa yékéyékéyékéyéké, tí mi ò ní fi igbá kan bọ̀ kan nínú, tí kò ní sí àríyànjiyàn nígbà tí a bá lọ tán, tó yẹ pé gbogbo nǹkan tí Ọlọ́run má ṣe wá ní ejò tó kọjá lórí àpáta tí kò nípa. Ó tọ̀rọ̀ ni. Mo kí ẹ̀yin èèyàn mi tí ẹ ti darapọ̀ mọ́ mi ní àṣálẹ́ yìí, ẹ̀yin regular, ẹ̀yin newcomer, ẹ̀yin special guest, ẹ̀yin special people, ẹ̀yin special family, àwọn pàdí mi of the highest order, àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn uncle mi, àwọn sister mi, Today is uncle and auntie on the show. No mate today. Everybody on the show today, you are either an uncle or you are an auntie. Believe me. So you know which category you're going to fall into straight away. Kò sí pé báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń ṣe, àbí báyìí ni, àbí báyìí ni, àbí ibi tọ̀hún ni náà, kò sí yẹn lálẹ́ yìí. You know the category where you belong to straight away. You're either an auntie or you are a brother. Eh? Bọ̀dá mi àbí àǹtí mi. Ẹ ṣáà wọ́n bá yín ṣe lábẹ́òkúta, àwọn orin ó lè fún ọjọ́ 2 jù mí lọ, bọ̀dá sì ni màá pè ẹ́. Tó bá yẹ pọkùnrin ni ẹ, tó bá yẹ obìnrin ni ẹ, máa pè ẹ́ ní àǹtí. Nítorí pé tí wọ́n lọ pè ẹ́ lórúkọ, wọn kàn rí ìgbàanù láti ẹ̀yìn wá ní gbà. Ó ṣe gbẹ́ ẹ ni. Ó ṣe gbẹ́ mi náà, àṣìbọ́ ọjọ́ 2 ló gbà lọ́wọ́ mi. And so what? Ṣé o lè fọ bẹ́ẹ̀ bu ọjọ́ 2 yẹn kúrò bẹ́ẹ̀ ni? Shut up! Tó bá máa kí o gbọ́dọ̀ máa dọ̀wálẹ̀ ní, tó bá fẹ́ kó dé stage yẹn, wọ́n yà ti make sure pé o pè ní orúkọ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, so that wọn ní kó máa dọ̀wálẹ̀ kí every time. Tàkàn ní kó lọ káwọ́ sókè ní kọ́nà kan, kó díjú ẹ, kó káwọ́ sókè, kó díjú ẹ, tàbí tó bá ti ṣe dáadáa, wọ́n á ti ní kó kẹ́sẹ̀ kan sókè. Ẹ ṣáà bó ṣe máa ń lọ́ngbà yẹn. Àwọn bọ́dá yẹn máa ń yàn wá jẹ gan-an. Ṣùgbọ́n lálẹ́ yìí kò sí yàn jẹ lórí ètò yìí o, nítorí pé kò sí ẹni tó máa yan yàn kan jẹ ní Heritage Television bíbá, owó kì í yàn yàn jẹ. Bó bá ṣe rí bẹ́ẹ̀ la ṣe máa wí láṣẹ Elédùmarè. Mo kí ẹ̀yin èèyàn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi, ẹ̀yin tí ẹ ti máa darapọ̀ mọ́ wa lórí ètò iná àṣálẹ́ yìí, ẹ̀yin tí ẹ máa wò létà, ẹ̀yin tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tí ẹ forúkọ yín wọlé, mo kí yín. Ẹ̀yin tí ẹ forúkọ olórúkọ wọlé, mo kí yín. Ẹ̀yin tí ẹ kàn wà secret watcher, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ comment, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ thumb up, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ thumb up gan, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ thumb down, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ kàn tí ẹ gbórí wọlé for no reason or the other, mo kí ẹ̀yin náà pé ẹ kú dédé àsìkò yìí. Ọlọ́run Olódùmarè ọlọ́jọ́ òní yóò jẹ́ kí a máa rí ohun rere bára wa ṣe. Ìbàjẹ́ ibi kan kò ní wọlé tọ̀ ẹnikẹ́ni nínú gbogbo wa, nítorí pé ní àṣẹ Olódùmarè, ire àti àánú Ọlọ́run tó ní ilẹ̀ Yorùbá ni yóò máa tẹ tọ́ gbogbo wa lẹ́yìn ní àṣẹ ti Olódùmarè. Tí ẹ bá nífẹ̀ẹ́ mi, tí ẹ bá like nǹkan tí mo ń ṣe, ẹ bá mi pín kíní ọ̀hún. Tó bá wù yín ni o, it's not by force or by fire. If you want to, if you think it's essential, if you think it's important, if you think it's necessary, you can share it. If you think stupid boy is here again making noise for no reason and making money on YouTube, well, I'm not going to share it because I don't want him to make money on YouTube. Well, it's your problem. You don't have to share. But if you want to share, I thank you very much. 86 people. Let's see who and who are here. Shakirat Omomi, number 1. Ayanfe Ibrahim, number 2. Temitope Alade, number 3. Additional Akinlabi, number 4. Treasury Road. Bọ̀dá mi Treasury Road. Ẹ̀lẹ́mbẹ̀ wọn. Ẹ kú dédé àsìkò yìí. Àǹtí mi Shakirat, ẹ̀yin náà ṣe dáadáa lẹ́wà. Adébámbọ̀ Anthony Paul, uncle, báwo ni o, gbogbo lẹ́kọ́? LB, ẹ̀yin náà bàbá wa, the volume is low. Báyìí nǹkan ṣó ti lọ sókè nísìnyí. Bra sister mi Rachel Olútuyì, ó dà pé voice ti débẹ̀ padà nísìnyí ní àṣẹ ti Olódùmarè. Godwin Isaac, Uncle Godwin, Uncle Godi, Uncle Godi, mo rántí yín, ẹ kẹsẹ̀ yín lẹ̀. Orísun TV, my big brother, my brother, my brother, my family of the Eyes, Fatai Ogunmefun. What a beautiful Uncle Fatai FT. Báwo ni Feti, Akim, Uncle Akim, Uncle Akim, báwo ni ẹ̀yin náà kọ́? Ta ló wà ń bẹ̀? Ah, brother Abiodun, ẹ má gbàgbé birthday cake mi, mo dúró. Pastor Mo, my pastor, my woman of God, try your beer. Uncle Trayo, Àjọkẹ́ Àdé, báwo lẹ ṣe débi? Báwo lẹ ẹ bóyá tí wọ́n pé mo ti bẹ̀rẹ̀ lẹ́ni, ẹ tètè gbórí wọlé. Ẹ káàsán sister mi, ṣé dáadáa ní gbogbo lẹ́ńkọ́? Ọlọ́runfẹ́mi Òjó, success, success náà là ń wá lórí ètò tí alẹ́ yìí lágbára Ọlọ́run àti lórí ọ̀rọ̀ Yoruba Nation. Success náà ní gbogbo ẹ̀ máa jẹ́. Uncle Moses, ṣé dáadáa ní o? Túndé Ẹ̀mílọ́lá, Uncle T, ẹ kú dédé àsìkò yìí. I'm aware of declaration, but end of the year there are prayers to set. 3 days prayer, 4 days prayer, 5 days prayer. Sometimes we have to go in ilé alátiwọlé aláwọ̀ ilé alúà kí a lè mọ bí ọdún tó ń bọ̀ bó ṣe máa jẹ́. Ọlọ́run yóò dùn tipa. Olúwatóyìn Ọba Ṣòótọ́, Káwọn ọmọ ìlú náà ṣòótọ́ o, àwọn ọmọ yìí náà kí gbogbo wa ṣòótọ́. Mo like orúkọ yẹn. Uncle Wasiu, ẹ̀ǹlẹ́ ń bẹ̀ wọ́n ṣe dáadáa ni. Akeem Yusuf, beautiful name. Thank you very much. Ẹtúndé ẹdẹ Akeem ẹdẹ o, ẹ wá jẹ́ ń pè é lórúkọ yín o, ẹ wá jẹ́ ń pè é lórúkọ yín o. Bàbá mention wà ní Abiodun Ige, uncle mo ti mention orúkọ yín náà, mo ní ẹ má gbàgbé birthday cake náà, ẹ ṣáà mọ̀ birthday cake, ẹ̀yin tẹ́ bí lọ́dún báyìí, a gbọ́dọ̀ jẹ birthday cake o. Ọbaṣòdodo, yes, Ọbaṣòdodo, orúkọ kí gbogbo aṣòdodo ni o, kí ọba nìkan ló gbọ́dọ̀ ṣòdodo, àtolórí àtọmọ ẹ̀yìn. Tí gbogbo wa bá ṣòdodo, ó máa jẹ́ kí nǹkan ṣe déédéé. Ọlákúnlé Ògúndèjì, ọkùnrin ẹ̀ka lẹ́sà, mo rí mẹ́sẹ̀gì yín, ẹ ti gbẹ́rù yín. Olúwa ṣeun, Olúwa ṣeun, alálẹ̀ Yorùbá gbogbo wọn ṣeun. Bello Ismail, ẹ̀yin náà ẹ kú déédéé àsìkò yìí. Ayọ̀ di méjì, ayọ̀ tèmi náà di méjì, ó lè di mẹ́fà wá pa gan mi máì. Ẹ ṣáà mọ̀, òun láti jẹ́ bẹ́ẹ̀, òtítọ́ ló máa borí èké. Ẹ ṣáà gbórin kan tọkàn wọn ní òtítọ́ ló máa lékè irọ́. Adégbóyèga mi o, máma yí wá padà o, òtítọ́ ló máa lékè irọ́. Heritage Adégbóyèga mi o, máma yí wá padà o. Okay, I hope some people have shared because I can see a lot of people online now. 40 likes. That was strange. 40 likes already. God of mercy. Nice people here tonight. Anyway, Merry Christmas. You know, bro, Uncle Biodun, I can never love you less, especially when it's Christmas, because I know cake is going to sọ̀kalẹ̀ ṣáá ni. But at Christmas, máa mú cake wá ni. Wọ́n tara wọn ni o, wọ́n tara wọn fara ìta, àwọn ará wọn náà tà, wọn lè rà wà tà láéláé. Má dẹ̀ sọ̀dí fún yín lálẹ́ yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe la máa ṣe ní àṣálẹ́ yìí. Ó dẹ̀ dá mi lójú pé a máa fi ara balẹ̀ dáadáa láti gbọ́ àwọn wótòwótò tí mo fẹ́ sọ. Happy New Year in advance. Miss Akins from America. I have another Miss Akins who is currently in Nigeria. It's a shame I can't get out of this woman. I've been trying to call her since. I can't get out of her. Happy New Year in advance to you as well. And compliment of the season. Kamilu, Uncle Kamilu, Merry Christmas, compliment of the season to every one of you. So, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí sọ nǹkan tá a fẹ́ sọ. Máa fi ìyọ́nú Ọlọ́run bẹ̀rẹ̀ yín. Let's concentrate a little bit on this one so that we can leave side talks, àwọn àhesọ̀rọ̀ lẹ́yìn. Pàápàá àwọn àhesọ̀rọ̀ tó lè distract what we're doing tonight. Let's leave all those ones and let's focus a little bit on what we have to do, because what we have to do is very important and we want to get it done out of the way. Out of the way. We want to get it done out of the way. So let's do it that way. Okay, let's go for it. If you have not liked it and you're just coming in, please don't forget to like. If you think it's okay to like, thumb up. If you think it's okay to dislike, thumb down. Whatever you do, kì í pọ̀gùn ohun agogo lẹ́nu ni ọ̀rọ̀ tí èmi believe nínú. Ẹ dẹ̀ rántí orin kan tí bàbá wa kọ̀ọ̀kan wọ́n ní jẹ́ ń wí tèmi màá wí fáráyé, ẹnu tó lùwà fi fún mi màá fi sọ̀rọ̀. Má sọ tèmi nítorí pé àìsí ń bẹ̀ làbá wọn dá sí i. Nǹkan tẹ́ bá rẹ̀ sọ lénìí, with the help of internet, ọ̀rọ̀ ìtàn ni tó bá dọ̀là. Tẹ́ bá parọ́ lénìí tó bá dọ̀là, gbogbo ayé ló máa mọ̀ pé orúkọ tí bàbá àti ìyá yín sọ yín nìkan kọ́ lẹ̀ ń jẹ́, ń jẹ́ orúkọ míì tí wọ́n pè ní òpùrọ́, onírọ́, wọ́n á pè ní onírọ́ ń bòmíì, àwọn míì á pè ní òpùrọ́ ń bòmíì. So the internet is there, and it will be a good thing if we can refer ourselves back to earlier part of this year. There are so many things I've said in the past, and I will like to point at some of them, if not for any special reason, but for the sake of it, so that we can know that one stupid boy talked about all these things some times ago. And it will be a good thing to talk about things anyway. One, central account. I told you This account will cause problem, and it is causing problem. And for my own reason, I have a reason, and I will tell you the reason today. Nítorí pé when tí ọmọdé méjì bá ń gégi nínú igbó, tó bá ti lè gbàdúrà sí, ohun téèyàn bá gbàdúrà sí ló máa ń gún. Tẹ́ ẹ bá lè gbàdúrà sí nǹkan, ẹ̀ dára ẹ̀ láàmú ni. Okay, that's fine. That's fine. So please guys, let me concentrate. No side distraction, no side attraction, no corner, corner, no nothing. Let's just do what we want to do so that we can go through so many things. Ọjọ́ra Elizabeth, Ọmọjọ́ra Elizabeth yo, àǹtí mi, àǹtí mi pàtàkì. Joseph Israel, Uncle J, Uncle J, báwo ni? Ọ̀túnba Gold, Gold. Bàbá yẹn tẹ́ bá rí Ọ̀túnba, mi lè pè wọ́n ní Uncle Ọ̀túnba o, tẹ́ bá rí Ọ̀túnba, àtọrùn wọn báyìí gold ni, òrùka ọwọ́ wọn báyìí gold ni, gbogbo ẹ̀ gold, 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 ìfìlà wọn gan gold ni. Ẹ ṣáà mọ̀. I said, don't let us do side attraction. Let's just do what we have to do today. Bí rọ́bà lọ fógún ọdún tó máa lé bá lọ́jọ́ kan. That is true, my brother. My brother, that is true. Okay. Yoruba Nation. We all have passion. We all have passion for it. We love believe in it. So many people have the energy for it. Koiki has a lot of energy for it. Igboho have a lot of energy. Baba Akintoye has a lot of energy. All of us have a lot of energy. We have a lot of belief. We have passion for it. But something very important is missing. Something very, very important is missing. And we go through it very much. Adejoke Oba has a lot of passion for it. That's why she organized these prayers every Thursday. If you haven't joined that prayer group, it's probably going on right now as we speak. So if you want to go and pray first and come back, that's fine with me. Or if you want to listen to this and continue listening, please, let's continue with what we're doing. But there's some few things that the chemistry has to be right. It's a chemistry. The chemistry has to be 100% right. If the chemistry is not right, you waste your time. You meet a woman on the road when you're young, nowadays my age, and you like this woman, and you want to talk to this woman because you want to date this woman. You have the passion to date this woman, you have the energy, you have the belief, but you don't have the strategy. You're wasting your time. Fire brigade, when they get on an incident, when there's a problem somewhere and they go in there, they have the passion, they have the energy, they have the belief they can do the job. If they don't have the strategy, they're wasting their time. That's why most of the fire brigade you see in Nigeria, they have the belief that they are called fire brigade. So fire brigade are in the business of putting out fire. But because they lack strategy, they always fail. Because when they get there, they probably don't have water. So they lack strategy. As I said, Baba has passion. Baba Akintoye, our father, the father of this struggle, my father, my personal person, my personal father, who has been doing a lot of work. But you can work from now till next year without strategy. Your work is in the bin. Your work is where? It's in the bin. And if this agitation becomes very successful today, no matter who take us there, Mama Onitiri, Oloye Igboho, Koiki, Dara, World Media, whatever they call themselves, Mama Onigbogi, Mama that, Mama this, Alhaji Bashiru, no matter who take us there, but back into it still take the glory. Iyán ti di àtúngún, ọbẹ̀ ti di àtúnṣe. I have a lot of work reading that. Baba, ọwọ́ méjì lókè fi hàn kan ṣoṣo. So we can have all the passion in the world. Like so many of you have the passion, you have the energy, you have the belief. Yoruba Nation now, now, now. Ah, àti gbà, ah, yes, yeah, bah, yeah, bah, bah. You can say all those things. But when you don't have the strategy, the struggle is dead. We need to go back to the drawing board. And something make me believe today than ever that when they started this agitation long time ago, like they claim they've been doing it long time ago before my father was born, before I was conceived, before God even think of sending me to this earth. I'm getting the notes. There's so many things that happens. Baba was chosen around 2018, 2017, 2018. If I miss the timeline, don't worry. I wasn't part of the system. I don't know when they started, but I joined them well later on. One of the things I told them at that time was that if you want to pump this thing up, I will pump it up for you. I will pump it up for you. Who's going to take the glory? You. It's not my project. But I support it because I see their passion. I see their belief. I saw their energy. And they lack strategy. And I said, okay, we put a good strategy inside. If you think Heritage alone can do it, it's a far, far, far. It's a failure. You know what? I'm going to bring everybody around the table and we're going to do it together as a team. Number one strategy, teamwork. No teamwork, you're a failure. Talk does not pay the bill. Talk is cheap. You can know how to talk. Baba cannot even talk as much as my monetary anyway. My monetary, she's good. She's a woman. Team player, a good team organizer, that's a strategy. If you don't have it, you're a failure. Man management is a strategy. If you don't have it, you're not going anywhere. And man management will help you to put the right people at the right place. And I'll tell you one thing. When they invite me into this, my good friend, my very good friend, I knew I cannot get the best out of interview. So I give all the interview to Erelu Abikade because she can do brilliant interview than me. That is what is called man management. Ask. I gave it to her. She says she's good. She speaks fantastic Yoruba. She comports herself very well. And she listens to instructions. She's not big-headed.
And I gave her to her. I give it to her. All the interviews she did was spot on. I can't do it. I can't. Because that is what she's good at. It doesn't mean I cannot learn it. But a good manager, a good man manager, a good team player does not need to go and learn what somebody in the group knows how to do already. Pass it on to that person. Make it easy for yourself. If you cannot do that, you're not supposed to be a leader. And you're not supposed to be a manager. Dada Mark, don't let us apportion blame. Let me do all the talking tonight. Because I will give you your own thing, no. The viewers, I'll give it to you. I know your side of weakness. And if you want me to do your side of weakness first, the viewer side of weakness first, press 72. If you want me to do the viewer's weakness first, where you get it wrong, type 72 in the comment section, and I'll do yours first. Otherwise, I will wait another 1 minute and I'll continue. Danny Emmanuel, could you please take out that statement, please? Danny Emmanuel, could you please retract that statement? We don't want to go that place, please, yeah? Dami Emmanuel, could you delete it, please? Danny Emmanuel, that your comment, could you please delete it, please? Danny Emmanuel, I'm actually waiting for you. Danny Emmanuel, could you please delete it, please? Last call for Danny Emmanuel. Could you delete it for me, please? Uncle Dami, could you please delete that your comment? Please. I'm begging you. Before I go on, please delete it for me, please. Dami Emmanuel, I'm begging you, could you please delete that comment of yours, please? Danny Emmanuel, you are the weakest link, so I've actually kicked you out of this channel. You won't be able to watch it with your name unless you come back as a guest. Right? Because it doesn't make sense. Right? So, I don't want anybody to blame anybody. So, number two, yeah, 72. I've seen some 72. The reason, one of your biggest, the audience, one of the biggest problem we have as an audience to a show is when you think something is not right, I don't want you to lead me on. A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. I don't want you to do that for me. But that is what you do for so many of us, which lead us to where we are now. When I'm making mistake, how many of you, not a lot of you call me at the back and say, Baba, Mr. Heritage, what you are doing is wrong. Oh, don't do it that way, please. How many of you? Very harmful. Not up to 10.
But you said, Baba Heritage, speak the truth. Fuck the truth. What about when it comes with lies? Have you called me and tell me, Baba Heritage, what you said yesterday is wrong? That is how loyalty should play out. When I'm wrong, don't just hail me and sweep it under the carpet. That is when I can say you're my loyal family. This is why I don't call you my fans. Because fans will hail you until you go into hell, which is not good. I don't refer to any of you as a fans. I refer to you as my family. So I expect you that when I'm getting it wrong, you will be the first one to say, hey, oh bro, you know, tọ́mọ ìyá méjì bá wọnú yàrá, tó bá frown ojú jáde. Right? They've spoken the truth to one another. How many of you do that? I know some few people on this platform now that as soon as I finish the program and I've said something wrong, they come and hammer me. And you know what? We're good friends. There's nobody. It's very hard for me, for you to call me after the show and say, Baba Heritage, what you did there is wrong. And I will not listen to you. You know the half-price Herbal Remedy that I'm selling in the UK initially? It was the people in the US that said, look, you're wrong for selling it in the UK alone. I remember the uncle that called me and said, you're wrong. That's why I was forced to sell it in America. And one mama come back to me and said, you said it's only for a short day. But what about me? I didn't watch the program that day. For the sake of old people, can we have you for some time, please? And I said, Mama, you know what? I'll keep it at half price for more time. I cannot always be right. I can't. I'm human. Baba Akintoye cannot always be right. He's a human being. My wife will sing. She's singing now. She's And you will make mistake. I'm bound to make mistake. Baba Akintoye is bound to make mistake. Oloye is bound to make mistake. But we can correct them with love. And I'm begging you, don't hail me until I get into the seal. If I'm wrong, please tell me. And I apologize. And we have a big smile. And we move on. No, if you buy half price, you have to buy for me to ship it directly to you. And you have to buy X amount of money. So if you want to buy the half price, you need to contact, because it's their stock. I can't force them to sell their stock at half price. They didn't pay half price for it, so they can't sell it half price to you. And it's just for a short time. Maybe till the end of the year, just tomorrow. Also, you understand? But the viewers, when maybe, well, the title is okay. So I won't say it's the title that brought you here tonight. I think what brought most of you here tonight is because I started early, because I don't normally start show at this time. Let's talk about buying. Let's talk about the present thing now. Let's talk about buying later on, maybe towards the end of the show or call me after the show, please, so that we don't distract. You know, that's what I said initially. I said, no distraction today. Let's just hammer what we want to hammer on, because I have a lot of points to prove tonight. If you are Yoruba people, And we want to do something and we don't pray about it, then there's no Omoluabi in us. Remember, in those days, there's ìtẹ̀sáyé. Àwọn kan ní akọsẹ̀jáyé. Ọlọ́run má jẹ́ ká kọsẹ̀ ká tó jáyé. Some people will tell you it's wrong. If some people tell you it's wrong, can I tell you about the Bible? Àwọn amòye wá, gbogbo wọn forí balẹ̀ fún, wọ́n sì tún ta Jésù lọ́rẹ wúrà, tùràrí àti òjìyá. Because in their culture, that is how it is. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sán mọ́, àwa sì wá láti mú ẹ̀bùn ọba tàbí lónìí. No, James, you make a mistake not to find out about Baba. And it wasn't a mistake. Can I tell you something? Baba is good at 99.9 things. Baba is only wrong with, it's not good about 1.0.001 thing. So a good manager will still manage Baba properly. Ṣé rántí oyin Ayéfẹ́lẹ́ tí 80% ayé ẹ̀dá bá ti fẹ́ràn mi, if Baba is good in 80% of things and only not good in 20%, we should be able to manage him and don't put him where the 20% is and put him where he's very resourceful. In the last 2 months, 3 months, I've not gone to the lab because I find out my wife is far better than me in the lab. So I let her deal with the lab because I find out she's very good there. You understand? No, if you cannot get the best out of people, then you are not a good manager yourself. You understand? Baba is very good at some few things. Actually, Baba even has a pass mark in terms of good. What Baba is not good at is what we need to work on. Take it away from him. And I try to help Baba in that aspect. And that is one of the reasons I said, don't do radio. Because if we fail, because I pray about it. Don't do Central Account. Because they might your boss lórí ẹni. James Lincoln, can you please delete that the last comment, please? Please, my brother, please, James, delete it. We don't want to write. We want to move forward. We don't want to go back. Please, my brother, please delete it. I'm begging you. God bless you. James Lincoln, God bless you. You understand? We need to manage ourselves. If you don't manage, look, if you want Mr. Ade Thomas to come out every day, he's not good at that. So don't put him there to come out every day. I have my own shortcomings. Every one of us has our own shortcomings. There's none of us who is the saint. We're human beings. Come on. We're human. Don't say that is a evil. That is not evil. She's never evil. She keep everybody on their toes. No. Nítorí wèrè ta la ṣe máa ní wèrè lé. You guys don't understand things. Seriously. Dara, she's fantastic. I don't see anything bad in her. She talks. That's a woman business. Woman knows how to talk. Or you think We can talk like them? No, we can't. Cha, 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 cha. That's women for you. Because you know what? Women don't talk with their head. They talk with their emotions. So if you want to find a woman that's going to talk without emotion, you're wasting your time. Oh. You will walk from here till you get to thy kingdom come. You understand? And that's it. There's nothing bad with Dara. A woman will say, you don't love me. Talking to her husband. And the husband will say, excuse me, what do you mean I don't love you? I said I want to buy a shoe. And you didn't give me money. Aha, because of that. That's why I don't love you. What about the dress? What about the bag? What about the hearing? What about the chain? What about your mother? What about your junior brother? What about your auntie? And then the man will list about 200 things that he's been doing within the last 1 week. And one time, you don't love me again. But that's not what the woman is saying. The woman is saying, now, this is how I feel. I will get there, James. I will get there in a minute. Okay. You can come to me and say, we have to stop abusing each other. You can come to me and tell me that. But when it first started, did our elders, our leader, did they checkmate it? Ó wá wọ̀ wá lẹ́wù tán, ẹ wá ní ká má ṣe nǹkan tó ti mọ́ wa lára. Kò possible. A máa bú wọn to thy kingdom come ní o. Èmi ò búyàn tèmi o. But you can come to me nígbà tí mo ti degun ẹja tán tí mi ò ṣe ká mọ́ pé kí n má búyàn mọ́. What about when I started abusing? Did you checkmate me? The truth will set you free. No comment. No. You guys are nǹkan tó kọjú sẹ́lòmíì èyí ló kọ sẹ́lòmíì o. Abọ́sẹ̀dé Adéyẹyè. Look, you know one thing? I'll say exactly the way it is. If Baba is 100% wrong, I will tell him he's wrong. I will say it here. The good thing is that Baba is in Benin Republic. If I go there, I won't move close to him so that he won't slap me. I'm very wise to that level. It doesn't mean I will not say what he's doing that is wrong. Baba said he doesn't want to talk about Òmìnira account. And you people keep asking him about Òmìnira account. No, Baba started late. Baba let them abuse people that he doesn't like. Then. And now, when they start, ó dàbí ọ̀rọ̀ ọba tí wọ́n ń jí aráàlú gbé tó ní ọ̀ràn lọ. Ọ̀tìtàn jọ́ ọmọ ẹtì ẹ̀gbẹ́ ló wá ní ọ̀ràn dé. Look, I will tell you the truth. I will not lie because there's no reason. When I stand here, when I sit here, I'm taking this as mounting the pulpit. And I will not mount the pulpit and go there and lie. I won't do that. So why should I mount the pulpit for Yoruba Nation and lie? I won't do that. Okay, let's have a look. Okay, let me go back to that. If you remember, probably sometimes at the early part of this year, I was given this instruction.
I said there are some instructions they've given to our leaders that they have to do. That if we don't do it, we're not going anywhere. 2022 was very possible. Was very, very possible. Because that was God's instructions. Until we become full-headed by ourselves. Big-headed. Èmi mú wọn ṣe jù. Tèmi ló gbọ́dọ̀ ṣẹ. Àwọn tó gbé yẹn wá kì í ṣe ara wa. Obìnrin lélẹ́yìí. Ìjẹ́ òun lèèyàn kan dé. Títẹ̀ ní ìbáṣẹ wá nílé ìlú. Kò sẹ́ni tó lè ṣe. Bàbá Akíntóyè ṣe máa gba glory ẹ̀. Kò sí ìyá yẹn tó lè ṣe. Bàbá still owns the glory. But there's some few people around that doesn't want that to happen. Okay, maybe. I don't believe you. Oluwole Adeniyi. Baba might not have a plan because there's no syllabus for self-determination. I don't know if Moses has a plan in Egypt. I don't know. Or do you think Moses has a plan? Do you think Moses has a plan? I want just look. This is why I put what is your take? God wings, don't worry. I told you when it's on the first, we will have a syllabus. The syllabus, a measurable syllabus. It's not time. It's not template. Is it template we call it? Okay. There's no syllabus. There's no template. But we will give you syllabus. Measurable syllabus. If I tell you what I know about this agitation, that I just decide to keep quiet because it's not going to help us, you'll be shocked. You'll be shocked. I am for, okay, this is one problem again. Some people are for Mamoni 3, some people are for Igboho, some people are for Baba Akintoye. It's not supposed to be like that. This is 21st century. Okay. Dada man, let me ask you one question. This is not the time of David. But as that stopped people from dying and people from giving birth? In times of Moses, people die, people give birth, people married. Okay. The reason it's like that is because we, the media, we compromise. You have to blame the media for that. Because when the media are not having their way, when they messed up with Mrs. Onitiri, they run a severe campaign against her. A campaign of lies. The day the Israelites left Egypt, if they tell some people they're going to leave Egypt 2 weeks before that time, they won't believe.
We've seen first plague, second plague, third plague, fifth plague. We don't know, maybe you're going to go to plague 100. And now you're telling me now that we should put blood on the lintel of the door. And you say if you do that, we're going to leave tomorrow. We're going to jailbreak tomorrow. Are you silly? We need to go and get blood out of the children of Egypt. Not putting an animal blood on our door lintel. That is what some people will be arguing that day. Ojora Elizabeth, that is true. There's so many things that I know that you guys don't even know. If you know, you will be on the street of Cotonou today to go and fight. But we're not going to go there. Brother David Adegoke, sorry I didn't call you back. I'm so sorry. Today was a lot of... If you call it diplomatic show, you can call it that. But it's a show in which we give it to everybody according to their measure, according to their cup. But you're diverting me now. Okay. Your passion is what we are analyzing. Everybody's passion. Thank you very much, Pastor Mo. Okay, you know what? I'm just going to ignore everybody. Not my money to you. Everybody's call. It's a shame I can't ignore my people. I can't ignore my family. It's not a radio. It's a two-way thing. True. True. They won't. Somebody said they saw a video that they went to go and serve a reclaimed document at the office of Sanwo-Olu, and they get it signed for. Hey, KS, thank you for joining. And they signed for it. You understand? When they signed for it, did they arrest them? No. Last year, if they do that, they probably give them a good beating. Some people went to go and do flag in Kogi. And what happened? They got arrested. Tale of two cities. When the spies went to Jericho, according to James Lincoln, they didn't go there during the day. And they didn't wait till daytime before they escaped. So the people in Kogi that went to go and mount the flag, they should have mounted it at night, probably. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Okay. The topic is your passion will not get us Yoruba Nation. Your energy, your belief, your passion will not get us Yoruba Nation. We need good strategy. And that's what we're going to try and find from the 1st of January. I know, that's not our history.
If you say that's not our history, when a judge is looking at the case and he gets stuck, he will go and look at past cases and use it to judge. Why do you have past exam questions? Why? Okay, let me tell you one thing. I'll tell you one thing. Ogun kò lè gbà á sílẹ̀ kó lọ Nàìjíríà. I'm waiting for your comment o. Ogun kọ́ ló máa gbà á kó lọ Nàìjíríà o. Okay, no negative comment or support comment on that. Ogun kọ́ ló máa gbà á kó lọ Nàìjíríà. Wọ́n bọ́ gbogbo Bíbélì tèmi mi rí tí Ọlọ́run ti ṣògùn rí. James Lincoln, it's not our energy. No, it's not our energy. It's our strategy. It's our strategy, how we approach it. I will give you an example. Every available avenue must be exploited. I'm not saying prayer is not good. Prayer is good. But prayer is not in the success equation. Failure is in the success equation, but prayer is not there. Are you with me? James Lincoln, I fail to agree with that. It's some few people strategy that we follow drastically that will deliver us. Okay, yeah, maybe I agree with the last one. Prayer is not in the success equations, but failure is in there. Prayer is in the revelation equation. We pray, God, let us get Yoruba Nation, and we see the vision. That's in the revelation. Decision making, strategy is in the success equation. So that's three statements. One of them is right. A, B, C. A is prayer is not in the success equation. B is prayer is in the revelation equation. And C is decision stroke strategy is in the success equation. A farmer that plant maize in December in Nigeria knows he's wasting his time, unless his farm is next to a river and he can irrigate. If a farmer decided to plant his maize in December in Nigeria and he doesn't have irrigation, what do you think will happen?
The yield will be very low. Sorry, mommy, I have to delete your comment. You understand? So, we lack strategy. We have the passion. We have the energy. We have the belief. But strategy is zero. And I've been telling you this all along the line. Ètùtù tó ní kí àwọn bàbá wa ṣe, they need to do it. If they don't do it, our leader, I said we're not going nowhere. Mr. Unitary can have the best of the best formula in this world. Baba can have the best of the best formula. Oloye can have the best of the best formula. If not for the strategy of Baba Lawyer Falola, I don't know what will have happened to Oloye in Benin Republic. I don't know if you know. Well, Abiodun, I'm going to tell you for nothing. Even if you don't have vote of confidence, if you don't have trust in Baba's leadership, what can you do about that? The best way to deal with all this problem is when we all started using our common sense. At the moment, we don't use our common sense. In England, if Tesco is selling something and they messed up, if you see how people will boycott their store, they will beg. Baba is debunking stories. I will get there, mommy. I'll get to the next step. Baba is debunking stories. And next time Baba wants to talk, you all go there to listen. Are you not part of the problem? You're part of the problem. So if he step down, who's going to step up? Okay, first road. I talk about his shortcoming. But some of my media colleagues said I hate Baba with passion. What can you do? I said, this is what I see. Oh, you hate Baba with passion. Uncle Fatai Ogunribido said I hate Baba with passion. Uncle Fatai Ogunribido is my good friend, oh, my right hand paddy. And why will I hate Baba with passion? Foresight. Let's help Baba to do what is right. Let's do it this way. They will change it. This road is not good. They will still want to go that route. There's a route they're following now that I told them that route is not good. But I'm sure they're not going to follow the suggested route I suggested for them. They're going to go their own route. And it's going to backfire.
Baba cannot stop debunking things. Because some people will go to Baba and say, "Baba, you have to do this." And because Baba loves his children so much, Baba will follow the instruction. Especially when we refuse to pay Baba's salary. And these people are the one giving Baba's money. Money talks, guys. Sorry. Baba is not weak. Baba is not a betrayer. Oh, okay. It's trying to say we betray. Yes, maybe. Baba is not weak. No. Baba is not weak. Baba is not weak at all. If Baba was weak, the day Baba left show Ekoribe's show, Baba will not leave. The day he left there, Baba will not leave. That shows to you that Baba is not a weak leader at all. Aziz Adedoyin, I don't hear. So what happened? Am I becoming boring because my figures are dropping badly? Maybe I'm becoming boring. Maybe. Yes. Mommy, that's exactly what they're doing. Auntie, I know you are here before. Maybe you miss it. And I don't want you to miss this one. Prayer is not in the success equation. Prayer is in the revelation equation. God will see us through here. Prayer new. God has seen us through already. It is now left for us because God has given us free will. So if you don't take the free will, then it's our problem. Mommy Onigbogi, some few months ago, I did no more Baba, some few, maybe about a year ago. I said for us to get there, we have to forget about this Baba Sokpe. Okay. So what do you want? You want me to connect you to Shia Ekoribe? Maybe that might serve you better. Or this one is better. I can switch this one over to Shia Ekoribe if you want me to do that. Treasury Rod, did you listen to the press statement? Did you listen to it yourself? Socrates, that's a very insulting thing to say to my sister. Please delete it. Please delete. Sacred. Please delete your comment, please. It's not good. It's not good to comment like that. Thank you very much. Respect, sir. Respect, my brother. Respect. Respect. God bless you. Treasury Rod, did you listen to the press statement?
Adiake Anjeko. Hey, Prince, long time no see. The man from Canada. How's the cold treating you, sir? So, 2023, we're going to give Mama only three. We're going to give her more time. They say Baba has a press statement. Okay, you listen to it halfway. Well done. Abiodun, did you listen to it? As soon as you listen to garbage, you're promoting it. By the time I say one thing that is wrong, one time, two time, and you come here the third time to come and listen to my rubbish, then you must be a fool. Sorry, I'm sorry to say this, but I have to be factual. If I deceive you the first time and deceive you the second time, my father said, if you allow me to deceive you the third time, thank you. If it's not meaningful the first time and the second time, then you're not protesting. You don't understand. If Baba is talking and there's only 4 people watching, do you think Baba will not go back and sit down and rethink what he's saying? You don't understand. So, in 2023, my belief is that we should make Baba the spiritual leader for this struggle so that I can sit down. He's the king. Let him sit down. And we have a working strategy committee that will strategize. If you want to go with YSDM, fine. If you want to go with World Media, fine. Strategy or strategist. 5 to 6 people, 7, 8 people, no more than 10 people. Obviously, they will need money. But those people will finance some of the things themselves first. And when we get Yoruba Nation, they will not be part of the ruling committee for the first 2 years. So that one, one. Ọmọ Ọ̀rànmíyàn, that is true. Lazar, we passed that stage. Oh.
Uncle Remi, can you give me one diplomatic? Uncle Remi, approach the bench. Call me privately. Call me now privately. Call me privately. Uncle Remi, call me now privately. Let's talk privately. From a statement somebody said to me, I was told that Mama asked for names and they didn't supply names. It's not bad belly. It's just to make sure we something we don't need to put on the hair, we don't put it on the hair. Guys, I'm going to mute the microphone for a minute so that I can speak to this uncle, yeah? Just 1 second, and I'm going to try and cover my mouth as well. Let's go for a short break, guys. Let's go for a short break, yeah? So that I can speak to this uncle quickly.
It's Christmas! Hello, my name is Beyonce. Hello, my name is Kanye. Merry Christmas and Happy New Year!
Heritage.
Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́.
Heritage Event tuntun ti dé.
360 photo booth, 160 LED, flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Ní Heritage Event àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà nílẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. À ń ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 03330116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o.
Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Manpower ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Bí iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sì so fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Heritage TV.
For your next event, rental services.
Rental services.
We are the best at what we do.
Heritage Events. For your next event, what are your requests? Let enhance you with various modern facilities that will make your event very successful. With Heritage Events, giving your event that special effect. We engage in rental service. We provide you with 160 light emitting diode, LED screen, 360 photo booth also available, flame projector, code fireworks machine, and low fog machine, digital photography, also digital and special effect creation. We also give live streaming services. We can also manage and plan your event for you, such as wedding ceremony, housewarming, child dedication, burial ceremony, clubs and churches anniversary. So what are you waiting for? Contact us now on 0333 0116 367 or 07367 367 555. Email admic@eventspecialeffect.co.uk. Website www.eventspecialeffect.co.uk. Heritage Events, giving your event that special effect.
We are the best at what we do. Heritage o.
Okay.
It's Christmas!
I know it's Christmas.
Hello, my name is Beyonce. Hello, my name is Kanye. Merry Christmas and Happy New Year!
Hello, welcome back, guys. Welcome back, welcome back. I know a lot of people will run away before I come back, but it doesn't matter. Okay, all of you knew where and when we started having issue but fails to make amendment. Isn't it until your mama joined us that we started having issue? God will judge all of you. Maybe and maybe not. Maybe not, because before mama joined, there was no push. Everything was just standstill. And I can say that. I can say that. And when Mama joined, she rekindled our love, our passion for everything. And I thank God for that. If and if we have utilized this declaration, whether it's fake or true, and people come out in mass, like the promise, it might be a different story. Irọ́ lè di òótọ́. Irọ́ lè di òótọ́. But the problem we have is that if something is not from you, you will try and bastardize it as much as possible. What will Oloye do with all the problem we went through for us? With all the stress? And nothing comes out of it. That's a big shame. That's a really, really big shame. Thank you. Aziz, why do we think it's zero? Now they're serving documents, fake or not fake. Let's, any way, any route to jailbreak, let's follow it. And then we take it from there. It's a shame when we think we know better than everybody else in the world. And sometimes we know Jack. We know Jack. If you see what I've seen today online, you'll be shocked.
People say all sorts of things. These people will come with this lie, that one will come with this lie, this one will come with that lie, against something that they have nothing to substantiate it. And it's a shame. The only thing that amazes me in life is when we don't do things right, we can't get anywhere. Why will this person send me this WhatsApp message when I don't need it at this time? Stupidity of the highest order. Okay. Treasury Rod, I love that. I seriously love that. Okay. Not sure what it's all about.
Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ níran kókó la.
Ọ̀rọ̀ ńlá. Nǹkan tí yóò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé àti bàbá o, àti màmá Onítìrí o, àti CSI o, àwọn tó ń bú wọn lénìí, wọ́n sì ń bọ̀ wá yìn wọn lọ́la. Ẹ̀yin tẹ́ ń jà fún bàbá, ẹ̀yin tẹ́ ń jà fún màmá, ẹ̀yin tẹ́ ń jà fún CSI lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo yín lẹ sì máa yin gbogbo wọn lọ́la nígbà tí iṣẹ́ yìí bá parí. Nítorí pé láṣẹ Olódùmarè, àwọn tó ń bú wa, gbogbo wọn ló sì máa wò wá lọ́la. Okay, Oduatide wrote something here before. Treasurer. Baba said they want to do it diplomatic way. Like reclamation is diplomatic way of doing things with calling for war and fight. God give the foolish things to confront the wise. That's somebody's comment. I don't know what that means. But you know what? The best thing we need to do now is warn you in advance. The best way to go about it is to make sure we're not going about it foolishly anymore. Whatever you're doing, use your head. Whichever way you want to follow, use your head. No matter what you're doing, use your head. Because if you keep using your head, that is when we can get to where we're going quickly.
I think it might be a good idea for me to just hammer it home that the best thing to do is look for a strategic way of achieving what we're doing. I like what Mama has done. I like what Cesar is doing. Even though I might fault some few things that Mama Only Three is doing, Baba Akito is doing, but that doesn't mean I'm going to go against them. You understand? Ọlọ́run á túbọ̀ gbà fún wa. Ọba tó láyé àtọ̀run á túbọ̀ gbà fún wa. Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn á túbọ̀ gbà fún wa. Ibi tá a fẹ́ lọ, ibi tá a fẹ́ dé is where we want to do what we want to do. I will not write a fanciful Okay. Thank you very much, guys. I want to appreciate everybody who has joined me on this show tonight. On this note, I will be calling it a day. I intentionally came out a little bit early so that I can finish at 10, and it's 1 minute to 10 now. So I will be calling it the day here. I want to thank everybody who has joined, but strategy is what we need now. It has gotten to that stage. The strategy we need is that if anybody is debunking something that they're not supposed to debunk, we just debunk the person themselves. If anybody is telling us lie, when the time comes, we just debunk the person and said, you're lying to us. And then maybe things might work for us. And we have to fight for ourselves. It is very difficult for anybody to tell somebody to stop debunking. We will be the one to tell them to debunk, to stop debunking collectively. And how do we do that? By make sure we ignore their program. Any program I am doing that you don't like, don't hang around there. Switch off. Any program that anybody is doing that you think is not the right one, switch off from there. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, tí Ọlọ́run bá kọ pé 2022 la máa gbà, tá a dẹ̀ ti ṣe nǹkan tó yẹ ká ṣe, Ọlọ́run á fún gbogbo àwọn tó ti ṣe, tó ti sápá wọn, tó ti sá ẹsẹ̀ wọn, tó ti sá gbogbo agbára wọn láti rí pé ó ṣeé ṣe, Ọlọ́run á fún wọn lágbára, á gbéṣẹ́ wọn sókè, iṣẹ́ yẹn á ṣeé ṣe. On this note, this is where I'll be stopping the program tonight. I want to thank everybody who has contributed in one way or the other to the program by typing, by sharing, by commenting, by debunking, by switching off. I really thank God for that. So, you hear from me soon again. Good night, and God bless you all.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Heritage Television kì í o.
Kérésìmesì ọdún
Wọ́n ní.
It's Christmas! Hello, my name is Beyonce. Hello, my name is Kanye. Merry Christmas and Happy New Year!
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn oníṣe wa, ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Àmì o, orí fífọ́ ò dáa,
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà Mercy Soap fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Heritage.
Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́. Heritage Event 360 photo booth, 160 LED, flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Tuntun ti dé. Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre.
Ní Heritage Event àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà lẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. A ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre.
Heritage TV.
For your next event, rental services.
Rental services.
We are the best at what we do.
Heritage Events, for your next event, what are your requests? Let enhance you with various modern facilities that will make your event very successful. With Heritage Events, giving your event that special effect. We engage in rental service. We provide you with 160 light emitting diode, LED screen, 360 photo booth also available, flame projector, cold fireworks machine, and low fog machine, digital photography, also digital and special effect creation. We also give live streaming services. We can also manage and plan your event for you, such as wedding ceremony, housewarming, child dedication, burial ceremony, clubs and churches anniversary. So what are you waiting for? Contact us now on 0333 0116 367 or 07367 367555. Email admic@eventspecialeffect.co.uk. Website www.eventspecialeffect.co.uk. Heritage Events, giving your event that special effect.
We are the best at what we do.
Heritage o. Quick
Cargo.
We Cargo Limited. From London to Naija.
Quick Cargo Limited. We specialize in shipping and air freight from London to Nigeria. We provide you with high quality, affordable, and reliable shipping platform globally. Quick Cargo Limited, we collect from your door within London with free pickup, your containers, cash shipping, air freight services, shipment shipping, plant machinery, and professional packing services. All this we do to satisfy you. London address, Unit 1215, Access Self Storage, Kingsbridge Road, Alfred Way, Barking IG 11 OBD. Telephone +44 79 04 04 1142, +44 79 6021 2185, +44 78 4949 4970. Nigeria address, number 1, Molara Alibaba Close, behind CPM Church, Ajao Estate, Lagos. Telephone 090 7083 3630. Website www.quickcargo.co.uk. Email info@quickcargo.co.uk. Quick Cargo Limited, affordable and reliable shipping.
From London to Naija.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
It's Christmas! Hello, my name is Beyonce. Hello, my name is Kanye. Merry Christmas and Happy New Year!
Heritage Television kì í o.
Kérésìmesì ọdún ti
Wọ́n ní ká lówó lọ́dún tuntun.
Ọdún olówó, ọdún ayọ̀kọ́.
Ọdún Kérésìmesì o.
Ìgbà sàn wá tilétilé.
Ẹ wá gbọ́. Àwùjọ níláárí, àwùjọ rọ́nà gbégbà o. Nínú ọdún tuntun tó wọlé wa o. Heritage Television ló sọ fún wa o.
Kérésìmesì ọdún ti dé.
Ọdún ti dé o.
Ọdún olówó, ọdún ayọ̀kọ́.
Ọdún ti dé, ọdún ọlọ́mọ.
Ìgbà yà sàn wá
Ìgbà yóò